Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour.
Ẹ̀rí ayọ̀ kan tí mo yọ, ọpẹ́ kan tí mo ṣe nígbà kan. Àwọn kan ló wé lé mi lọ́dọ̀ àkómọjọ. Olùsìyẹn ti mọ tí yó. Wọ́n ní, "I will waste you." Wọ́n ní, "You will waste yourself or you waste your son." Lóòótọ́ lè gbé mọ́ ẹ̀ àfi gàrà. Mi tí ẹ mọ̀ pé bàbá mi ṣe níbẹ̀ tó bẹ́ẹ̀. Àkábíyèsí rẹ̀ wọ́n lọ́rùn. Àṣẹ Ọlọ́run sì nílò bẹ́ẹ̀. Wọ́n dàbí tó fi tèmi bàbá abẹ́ pẹpẹ ní gbogbo ìgbà. Tó máa tírígà ìgbẹ́ báyìí gàrà báyìí. Apá ìfàyà báyìí ni mo ní kábíyèsí rẹ̀ lọ́rùn. Mo gbá mọ́tò mi sí kíá. Hello. Ẹ sà, speed tó pọ̀ jù ní mo lò. Mi rí tí ẹrù mo lọ tèmi nìyẹn. Kọ́ máa mójútó. Mi ìlàjẹ sára o, tó bá ti kọjá jẹ sára Jésù. Bíbélì mi ni mo gbé.
Celestial Half Hour TV.
Ẹ ti pànìyàn bí ẹni pẹ̀rọ. Ẹ pànìyàn bí ẹni pẹyẹ. Ẹ pèèyàn bí ẹni pé ìralẹ̀. Ẹ̀jẹ̀ wá ìwọ díẹ̀. Ẹ̀jẹ̀ wá ń sọ lórí ilẹ̀ yín. Ẹ sì mọ̀ pé Ọlọ́run wò yín. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. You gotta.
Na we be the best information carrier.
Ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ̀tàn ti pọ̀ jù. Ìwà gbéwìrì ti pọ̀ jù. Wọn ò lè trust ẹ sí kankan, kó má bàjẹ́, kó má jí. There is trouble between you and God.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. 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 Ọmọ Ọlọ́run tó wà níbẹ̀, ké hallelujah. Hallelujah. Ohun rere ni láti máa fi ògo fún Ọlọ́run. Nínú ààyè àti ipò tí ó lè wà. Nínú ibùgbé àti etí ṣebíkíbi tí èmi àti ẹ̀yin wà. Ohun rere ni láti máa fi ògo fún Ọlọ́run. Ẹ jẹ́ kí a jókòó. Ní orúkọ Jésù Kristi, ìlàkàkà wa, eré ìje wa lé abẹ́ oore ọ̀fẹ́ kò ní já sórí asán. Arákùnrin mi, arábìnrin mi, nítorí ìgbàgbọ́ wa, ó yẹ ká wá ṣírò. Arákùnrin mi, arábìnrin mi, nítorí ìgbàgbọ́ wa, ó yẹ ká wá ṣírò. Mo gbàdúrà ẹ̀mí òtítọ́, ẹ̀mí òdodo tí kò ní jẹ́ ká dẹni ìtànjẹ nípa ọwọ́ èṣù àní Sátánì, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa yóò fi ẹ̀mí yìí fún wa o. Ìwọ ọmọdé tó wà níbẹ̀ that is under age, kí ni ayọ̀ rẹ nígbà tí Kristi pè ọ́? Ẹ̀yin àgbàlagbà tó wà níbẹ̀, lọ́kùnrin lóbìnrin, kí ni ayọ̀ yín nígbà tí Jésù pè yín? Wo májẹ̀mú Ọlọ́run sí ayé rẹ. Ó lè má tètè ṣẹlẹ̀ ní kíákíá lówùúrọ̀ kùtùkùtù, ṣùgbọ́n nígbà tó bá di àṣà ọ̀sán, the pendulum ó lè yí kọ́, ó spring, and when it springs up, it becomes a joyful thing.
Wọ́n tó bá ti lọ sọ̀rọ̀ ẹ̀rí ọmọ ọ̀tá kí Kristi tó dé, ṣe pendulum ògo yìí ṣó lè yí kan? I want you to understand something. There is no situation, kò sí èyí ṣe condition tí ẹ̀dá fún dára ẹ̀ tí Ọlọ́run kò mọ̀ nípa ẹ̀. Kò sí condition, kò sí situation tí èyí ṣe ènìyàn tí ó bá ara ẹ̀, ìbáà jẹ́ ọmọ kékeré, ìbáà jẹ́ àgbàlagbà, tí ó pàdé ara rẹ̀ tí Ọlọ́run kò mọ̀ nípa ẹ̀. Gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run mọ̀ nípa ẹ̀. Ohun tó kù fún ẹ ni pé kó wà nínú ìkíyèsára, kó fi ara ẹ sínú ẹ̀mí, kó bá Ọlọ́run rìn nínú òdodo, èyí tí ṣe òdodo ọkàn, kó wá wò ó bóyá Ọlọ́run bóyá kò ní dá ẹ lóhùn, tàbí bóyá Ọlọ́run bí a kò ní bá ọ ṣe. Ohun tó dùn mí nínú ayé yìí ni wípé Ọlọ́run kò fi the next hour wọ́n tó máa ṣẹlẹ̀ níbẹ̀, kò fi hàn ẹnikẹ́ni. Ìbá ṣe pé Ọlọ́run fi ogún hàn ẹ́ tó máa ṣẹlẹ̀ ní next hour, Obama ti sọ̀rọ̀ ìdínú, Obama ti bà ọkàn rẹ jẹ́, Obama ti ṣe kíni, Obama ti ṣe kíni, ṣìwà o nínú ètí ṣe rẹ̀. Ṣùgbọ́n àwọn tó aṣọ yìí, kò sí ohunkóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Àwọn kan ti wá sáyé, wọ́n ti jẹ ayé, wọ́n sì ṣe ayé bó ṣe yẹ kó ṣe é. Ìmíràn ṣe báṣubàṣu, ìmíràn ṣe yálayàlá, ìmíràn ṣe dáradára. Gbogbo ẹ̀ pátápátá ló ní èrè. Bí o bá sọ ẹ̀mí rẹ̀ nù nínú ayé, níbo ló ti fẹ́ rí he? Nígbà tó bá dá ẹ̀mí ara rẹ̀ légbodò nínú ayé, ta ló fẹ́ èmi ìwò ló fẹ́ fi rọ́pò ẹ̀? Kò sí mìíràn mọ́. Tó bá ti kúrò, ti kúrò nìyẹn, ó dàbọ̀. Ìyẹn ló máa jẹ́ kí n sọ fún ẹ láàárọ̀ yìí wípé kò ṣe rere nígbà tó wà láàyè, ó sì mọ̀ dájú wípé ọjọ́ kan yóò jẹ́ ọjọ́ kan nínú èyí tí ìpè yóò dún. A ó bèrè iṣẹ́ rẹ, a ó bèrè àyè tó wà, a ó bèrè bó ṣe ṣe sí, bóyá nínú bó bá pa tàbí bó bá òkú lẹ́sẹ̀, bóyá ó rọ àrùn kan, ó fi àrùn kan bá ọkàn ara rẹ jẹ́, ó wá ṣe kí ni, ó wá fẹ́ sọ ẹ̀mí rẹ nù tàbí ó sọ ẹ̀mí nù. I am telling you, tó bá jẹ̀bi láyé tán, wà á jẹ̀bi lọ́run. Nígbà tó bá wá jẹ̀bi tó pa ẹ̀dá lẹ́bi lọ́run, níbo ló wá fẹ́ fojú sí? Ṣé wàá tó tún ara ẹ̀ pa? Hallelujah! Dáhùn dáadáa, hallelujah! Ṣé ńgbà tó bá jẹ̀bi láyé tán, nígbà tó dẹ́bi ara rẹ̀ légbodò, tó wá dọ̀rùn tán, tó wá bẹ̀rẹ̀ sí jẹ̀rora, èdè ṣe ìdálẹ́bi pé wá inú náà ló lọ, wàá tó wá lọ bẹ̀rẹ̀ sí jó eternity, wàá wá lo ayérayé rẹ nínú iná àìléwu? A ó gbàdúrà fún ọ, òní ṣinú bí. Èrò ọkàn burúkú tí Sátánì kò ní wọ inú ayé rẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kò sí ohunkóhun tí ẹ̀dá lè ṣe nígbà tí ọlọ́jọ́ bá dé. Ìwọ tó wà láyé tó ń wò pé ayé yìí tìrẹ ni, mistake ló ṣe. Bàbá ńlá mistake ló ṣe. Ilé ayé kì í ṣe tẹnìkan. Akọ̀rọ̀ ẹ wáyé kó wá pass through the world, kó wá pass through it. Nínú passing through it, ìgbà òjò yóò wà, ìgbà òtútù yóò wà, ìgbà ooru yóò wà, ìgbà rírí jẹ yóò wà, ìgbà àìrí jẹ yóò wà, ìgbà ìgbóná yóò wà, ìgbà tútù yóò wà.
Gbogbo ìgbà yìí pátápátá lọ́lọ́run sì kíyèsí. Gbogbo ìgbà yìí làwọn màláíkà ń kọ sílẹ̀ fún ọ ohun tó gbélé ayé ṣe. Bóyá o rò ní búburú, o ṣe é ní búburú. Bóyá o rò ní rere, ó sì ṣe é ní rere. Gbogbo ẹ̀ ló wà ní kíni o, ní àkọsílẹ̀. Mo wá fẹ́ jẹ́ kó mọ̀ wípé kò á sí èyí tó ṣe nínú ayé tí èrè rẹ̀ kò sí fún ọ ní ọ̀run. Gbogbo rẹ̀ pátápátá ni wàá gba èrè rẹ̀, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Ìyẹn ló dùn mí fún àwọn ènìyàn lọ́jọ́ tòní. Wọ́n wọ ayé máyà, wọ́n di ayé mú, ayé ò gbọ́dọ̀ jábọ́. Wọn kò mọ̀ pé ìgbà ooru ń bọ̀, èyí tí wọn yóò sùn, wọ́n á sùn, wọn kò sì ní lè dìde mọ́. Ayé á jábọ́ lọ́wọ́ wọn. Bí wọ́n bá jábọ́ kó lọ́wọ́ ayé, ayé máa jábọ́ kó lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ kan. Ìyẹn ló ṣe gbúdọ̀ ṣe rere nígbà tó wà láàyè yìí, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ohunkóhun, gbogbo àyíká àyè tí a lè fi gbà ọ́ tàbí ta fi fún ọ tó ní, o gbúdọ̀ jẹ́ kí ààlà kó wà láàárín ìwọ àti àwọn, àtiwọ́ àtàwọn àti Ọlọ́run pẹ̀lú. Torí tí o bá fi ààlà sí i, wàá ṣe é ṣekúṣe, àwọn pàápàá tẹ̀ ní tẹ̀kùtẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, oko kìí ṣe ti bàbá àti ọmọ kó má làlà. Somebody shout hallelujah. Ìwé Joshua orí 8 ẹsẹ̀ 1, ta lórí? Olúwa sì wí fún Joshua pé, má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà rẹ kí ó má ṣe fò fọ́. Mú gbogbo àwọn ọmọ ogun pẹ̀lú rẹ, kí wọ́n kí ó sì dìde, kí ó sì gòkè lọ sí Ai. Kíyèsí, èmi ti fi ọba Ai àtàwọn ènìyàn rẹ̀ àti ìlú ńlá rẹ̀ àti ilẹ̀ rẹ̀ lé ọ lọ́wọ́. Mo gbàdúrà fún ọ, Olúwa yóò fi àwọn ọ̀tá rẹ lé ọ lọ́wọ́. Gbogbo àwọn ọ̀tá tó dìde tó náà fẹ́ bà ọjọ́ ìbí ṣe èwe rẹ jẹ́, àwọn fẹ́ bà ọjọ́ ọ̀sán tàbí òwúrọ̀ alẹ́ rẹ jẹ́, lórúkọ Jésù Kristi, Olúwa yóò fi wọn lé ọ lọ́wọ́. Wàá borí wọn, wàá ṣẹ́gun wọn. Somebody shout hallelujah. Nígbà mìíràn, Joshua wípé, bí ó ṣe ti èmi àti ará ilé mi, ọba Olúwa ni àwa yóò máa wárí fún. Ìbá dára kó yàn lónìí, bóyá owó ni, bóyá ohun adùn ayé yìí ni, bóyá ọrọ̀ ni ló fẹ́ ṣe kí ni ló fẹ́ wárí fún. Ìbá dára kó tètè yàn. Ayé ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ́ rẹ̀. Gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé ayé ni yóò bá ayé kọjá. Mo gbàdúrà fún ọ, ò ní bá ayé kọjá.
Àmín Jésù.
Májẹ̀mú Ọlọ́run sí ìrìn àjò ayé rẹ, o gbúdọ̀ kíyèsí gidigidi, kíyèsí ẹ̀ṣẹ̀ kí ó má bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́, torí pé èṣù ń dọdẹ, èṣù ń pariwo, ó sì ń wá ọ̀nà ní láti ṣe kíni, láti gba ọ̀run kúrò lọ́wọ́ rẹ nínú ayé yìí. Nígbà tó bá ti ṣe ohunkóhun ṣe, ó ti sọ ọ̀run nù nìyẹn. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ọ̀run kò ní tọwọ́ rẹ bàjẹ́ látàyè lọ.
Àmín Jésù.
Wọ́n ní ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ máa ṣàṣàrò nínú rẹ̀ lé ọ̀sán àti lé òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Torí nígbà tí èyí ṣe, nígbà náà ni ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní rere.
Jí owó ìjọba tó fi ṣara rere, kò tí ì dára fún ẹ o, kò sì lè dára fún ẹ. Tó bá jí owó ìjọba tó fi ń tọ́ ọmọ, ìwọ kọ́ ló máa jèrè àwọn ọmọ yẹn. Tó jí owó aráàlú tó fi ń tọ́jú ayé tí àtàyè àwọn ọmọ rẹ, ìwọ kọ́ ló máa jèrè wọn. Ṣáà máa ṣe lọ. Ṣùgbọ́n my advice for you is kó o tètè change, kó o yí padà. Nǹkan tó wà lẹ́yìn tó gbogbo wa pín, ìwà jẹgúdújẹrá tẹjogún lára Britain, ìwà olè tẹjogún lára àwọn colonial masters yín, òun lẹ ṣì hù ẹ̀ tí ìgbà independent. Ọjọ́ independent yín pàápàá, ọjọ́ ikú ni, ọjọ́ àìsàn ni. Ó dára kẹ́ ṣe àtúnṣe rẹ̀. Obìnrin ló pé, kì í ṣe Ọlọ́run ló pé. Ẹ padà sí ọ̀nà Ọlọ́run, kọlọ́run fún yín ní orúkọ tí Nàìjíríà yóò máa jẹ́ ẹ̀yin tó bá kú bẹ́ẹ̀. Torí wípé either you like it or not, Yorùbá nation lọ, Biafra nation lọ, Arewa nation lọ. Tí àjọṣepọ̀ bá wà láàrin wa lọ́jọ́ iwájú, be it. Bọ́n tí mo fẹ́ kó mọ̀ ní wípé ìdí tó fi lọ síbẹ̀ tó fi ń jí owó bí aṣojú àwọn aráàlú ní èdè ṣe ìṣèjọba, òun ni wípé o rí pé there is nobody born to be a Nigerian. There is nobody born to be a Nigerian. Mama, àbí yín bí ọmọ Nàìjíríà, àbí yín bí Yorùbá, àbí yín bí Igbo, àbí yín bí Hausa. I cannot claim to be a Nigerian. I am a Yoruba, Yoruba. Yes. Ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. And that is why mo gbúdọ̀ sọ̀rọ̀ bí ọmọ Yorùbá, ọmọ ọkọ. Bí a bá fún ọ ní orí ọ̀fẹ́ láti lọ sórí ipò kó tún ìlú ṣe, tó o bá débẹ̀, tó o wá gbogbo owó tó yẹ kó fi túlù ṣe, tó kó sí àpò tiẹ̀, àpò àwọn ọmọ rẹ, nemesis will cut against you. You cannot go scot free. I am telling you. Ẹ wà àkókò tí mi pa ìlú tí èèyàn dé tẹ́lifọ̀dì ò lè jáde, ó kó palliatives wá. Gómìnà ṣe kí ni? Ó kó pamọ́ nínú palliative, ó ra lé allegedly. Ṣé o tó dáa? Ṣé ó dára bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Not at all. Ṣùgbọ́n gbogbo rẹ̀ lẹ́ ṣe pamọ́, gbogbo ẹ̀ lẹ́sìn máa ṣe kí ni? Lẹ́ máa kẹ́sàn rẹ̀. You will give account of your stewardship, no matter whatever it is. Ìyẹn bẹ́ẹ̀. Mo tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé Dàpọ̀ Abíọ́dún, ó tún ti fẹ́ ra kíni? Ó ti fẹ́ ra private jet. Eré tó ń sá nìyẹn sí pension gbogbo àwọn Ogun State citizens tó ti ṣiṣẹ́ sílẹ̀ bàbá wọn fún 35 years, more than 35 years, kò rówó yẹn san o. Ó fẹ́ lọ ra jet, ó fẹ́ ra jet. Alàgbà, tẹ́ ẹ̀ bá tètè ṣe kíákíá, kó má jẹ́ pé ibi ló máa pa ìran rẹ̀. Lọ sanwó àwọn pensioners, gbé project aircraft yẹn, jet yẹn, gbé sẹ́gbẹ̀ẹ́ kan, tún ìlú ṣe, má fi mi pàlú, má fi àjà àwọn mẹ̀kúnnù, kọlọ́run má bàa fi àjẹ́ ọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Hallelujah.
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 Gbogbo ìgbà ni mò ń ké wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ̀tàn ti pọ̀ jù, ìwà gbéwìrì ti pọ̀ jù. Wọn ò lè trust ẹ sí kankan, kó má bàjẹ́, kó má jí. There is trouble between you and Iṣẹ́ ọmọ tó fi di ẹ̀kún lọ́nà kó tó délé, ọkọ ti jẹ́ half ẹ̀, kó ti dẹ̀ fà di half ẹ̀. Fake life. Ẹ̀gbọ́n mi kan ní fake life. Ẹ ń lo fake life. Ẹ ń lo life tí kò bójú mu, tí Ọlọ́run ò yọ́nú sí. There is trouble between you and God. Bá mi sí ìwé Ezekiel. Sáré, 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 sáré. The book of Ezekiel. Have you opened it? Ezekiel 11. Kà láti ẹsẹ̀ 4 ní kíákíá.
Nítorí náà,
Nítorí náà,
sọ tẹ́lẹ̀ sí wọn.
Wọ́n ní kí n sọ tẹ́lẹ̀ sí yín o.
Àwọn ọmọ ènìyàn, sọ tẹ́lẹ̀.
Ẹ̀yin ọmọ ènìyàn, wọ́n ní sọ tẹ́lẹ̀ sí yín.
Ẹ̀mí Olúwa sì bà lé mi.
Ẹ̀mí Olúwa bà lé mi wípé ó ní kí n sọ fún un pé sọ̀rọ̀.
Báyìí ni Olúwa wí.
Báyìí lolúwa wí.
Báyìí ni ẹ̀yin ti wí.
Èyí lẹ́yìn ti wí o ní Ísírẹ́lì.
Nítorí mo mọ olúkúlùkù.
Mo mọ olúkúlùkù ohun tó wà nínú yín. Olè ni yín, jàgùdà ni yín, òṣòlù ni yín, ìkà ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjọba, olè ni yín, jàgùdà ni yín, apànìyàn ni yín, olè ni yín. Ẹ yí padà, bẹ́ẹ̀ bá kọ̀ láti yí padà, ẹ̀yin ó sì kú. Hallelujah. Ẹ sọ òkú yín ní púpọ̀ nìyẹn nínú ìlú náà. Yes, ká fún mi.
Ẹ̀yin ti sọ òkú yín di púpọ̀.
Ẹ ti pànìyàn bí ẹni pẹran.
Ní ìlú yìí.
Ẹ pànìyàn bí ẹni pẹyẹ. Ẹ pèèyàn bí ẹni pé ìralẹ̀. Ẹ̀jẹ̀ wá ẹ̀jẹ̀ wá ń sọ̀ lórí ilẹ̀ yín. Ẹ sì mọ̀ pé Ọlọ́run wò yín. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. You gotta. Ẹ ti pànìyàn bí ẹni pẹran.
Ní ìlú yìí.
Ẹ pànìyàn bí ẹni pẹyẹ. Ẹ pèèyàn bí ẹni pé ìralẹ̀. Ẹ̀jẹ̀ wá ẹ̀jẹ̀ wá ń sọ̀ lórí ilẹ̀ yín. Ẹ sì mọ̀ pé Ọlọ́run wò yín. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. You can't escape it. Ẹ ń pa ènìyàn. Ẹ fẹ́ ènìyàn ṣe kí ni? Ẹ fẹ́ jẹ ènìyàn wẹ̀. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Ẹ sọ òkú ní púpọ̀ sí lójoojúmọ́ torí ẹ fẹ́ gorí ipò. Ẹ fẹ́ kówó jẹ. Imagine presidential ticket ₦100 million. Wọ́n dẹ̀ sáré, wọ́n sáré tipátipá fitafita, wọ́n kówó sílẹ̀. Wọ́n fẹ́ lọ sórí oyè, wọ́n ti mọ̀ pé national cake àjọ ń pín ní. Wọ́n jọ máa pín ní, wọ́n fẹ́ kó forí wọn dá. Àwọn ènìyàn kéèyàn, àwọn olè ká ẹsẹ̀ kẹrin sí ẹ̀kẹfà fún mi.
Nítorí náà,
Ẹsẹ̀ keje ló ń kà yẹn o.
Ẹ̀yin sì sọ òkú yín di púpọ̀.
Ẹ sọ òkú yín di púpọ̀ ní ìlú.
Ẹ̀yin sì ti fi òkú kún ìgboro.
Ẹ sọ òkú yín di púpọ̀ ní ìlú yìí.
Nítorí náà báyìí ni
Ẹ̀yin sì ti fi òkú kún ìgboro yín.
Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run.
Gbọ́ ohun tó Olúwa wí o.
Àwọn òkú yìí ni
Àwọn òkú yìí tí ẹ ti tẹ́ sí àárín rẹ, àwọn ní ẹran.
àwọn ni ẹran. Ìlú yìí sì ní
Ìlú yìí sì ní ìgbà. Ṣùgbọ́n èmi ò mú yín jáde kúrò láàrin rẹ̀.
Èmi ó mú yín jáde kúrò. Olúwa Ọlọ́run wípé, ẹ̀yin ti bẹ̀rù idà.
Olúwa Ọlọ́run wípé, ẹ̀yin bẹ̀rù idà.
Èmi ó sì mú idà wá sórí.
Èmi yóò mú idà wá sórí yín.
Èmi ó sì mú yín kúrò láàrin.
Èmi yóò mú yín kúrò láàrin rẹ̀.
Èmi ó sì fi yín lé
Èmi yóò sì fi ilé àwọn àlejò lọ́wọ́.
Èmi ó sì mú ìdájọ́
Èmi yóò mú ìdájọ́ yín
ṣe ní sí yín lára.
sísìn yín lára ó tó. Ẹ ò lè jump and pass. That's why I said there is trouble between you and God. Ìwọ tó yẹ kó sojú constituency ìsàlẹ̀ bí l'Àbújá tó gbà tó dẹ̀fà tó wọ́n yẹn sí ìlú òyìnbó. Ìdá pọ̀ lórí rẹ̀. Ó ní ìwé mímọ́ wí yìí o. Lọ sí Jeremiah. The book of Jeremiah Kíákíá. Jeremiah 7. Kí a tẹ̀ tó lọ sí 7, lọ́wọ́ kan Jeremiah 4 verse 1. Kí ló sọ?
Ísírẹ́lì bí
Ísírẹ́lì, Nàìjíríà, bí o bá yí padà, èyí ni Olúwa wí, yí padà sí ọ̀dọ̀ wọn Ọlọ́run,
bí wọ́n bá yí padà, ní Olúwa wí, padà sọ́dọ̀ mi, àti bí wọ́n bá mú ìríra rẹ
bó mú ìríra rẹ tó bá mú kúrò níwájú Ọlọ́run, ó ní ìwọ kì yóò sì rí, ìwọ kì yóò sì rìn kiri.
ìwọ kì yóò Ìwọ ó sì búra pé,
Kò sí gbogbo iṣẹ́ tẹ́ ṣe láti fi dá àwọn ẹbí ṣe pẹ̀kúrò lágara. Á sọ àwọn ọmọ yín di alárìn kiri nílẹ̀ tó orílẹ̀-èdè orílẹ̀-èdè tẹ́ bá kó wọn lọ. That is what you don't understand. But you should know. And that is why God sent me to you this moment as what? As an oracle of God. To enable you know that all you were doing, they are evil. You went there to be sharing national cake. You want to partake in sharing the national cake. Ó wá ṣe ní bámúbámú ni mo yó. I don't know if anyone is among them. Ọlọ́run á béèrè lọ́wọ́ rẹ̀. Yes, chapter 7. Jeremiah chapter 7. Come from verse 11. Ilé yìí tí ẹ fi orúkọ mi pè.
Ó wà di ihò olè ní ojú yín.
Òun lè ti sọ ní ìhòòhò yìí.
Ṣáà wò ó,
Òun lè ti sọ nílé tí ṣe àgbèrè yìí. Òun lè ti sọ nílé ìjẹkújẹ yìí. Òun lè ti sọ nílé ìṣekúṣe yìí. Ha! Sáà wò ó.
Èmi tìkára mi ti rí, ni Olúwa Ọlọ́run wí.
Hallelujah. Sáà wò ó. Ẹ̀yin gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ èké tí kò ní èrè. That's verse 8. In verse 12. Ẹ sì lọ nísinsìnyí sí ibùjókòó mi tí ó wà ní Sílò, níbi tí èmi fi orúkọ mi sí, ní àtètèkọ́ṣe, kí ẹ sì rí ohun tí èmi ń ṣe sí nítorí ìwà búburú ènìyàn mi Ísírẹ́lì. Àwọn nǹkan wọ̀nyí ní kí ẹ lọ fi ṣe àwòkọ́ṣe ohun tí Ọlọ́run ṣe sí wọn, nítorí tó ṣe kí ni wọ́n kẹ́kẹ́ kù sí Ọlọ́run, wọ́n fìyà jẹ aláìṣẹ̀, wọ́n ṣẹ́ ọ̀pọ̀ ní ìṣẹ́, wọ́n fìyà jẹ àwọn ọmọ aláìní bàbá, aláìní òbí, the orphanage. Ẹ fìyà jẹ wọn. Oúnjẹ tó yẹ kí gbogbo wa pín kó kárí, ẹ kó àwọn kan kéréje kéréje kéréje, torí pé wọ́n ti invest owó wọn, ti invest time wọn, wọ́n ti support yín. Ẹ kó wọn jọ, ẹ kó wọn sòdí, ẹ pín lé wọn lọ́wọ́. There is trouble between you and God. Somebody shout hallelujah. Ẹ ka ìwé Amos. Ta ló ní ìwé Amos? Amos chapter 2. Ta ló ní? Amos 2. Read from verse 3. Yes. Amos 3 from verse 2. Amos 2 from verse 3. Yes.
Èmi yóò sì ké onídàájọ́ kúrò láàrin rẹ̀.
Hallelujah. Ó ní èmi yóò sì ké onídàájọ́ kúrò láàrin rẹ.
Èmi yóò sì pa gbogbo ọmọ aládé inú rẹ̀ pẹ̀lú rẹ̀.
Gbogbo àwọn tẹ́ ń wò tẹ́ ń yọ̀ nínú yín dùn sí, tí a fi wọ́n sin àwọn ọmọ Nàìjíríà, tàbí rọ́dà tí a fi àwọn ọmọ Nàìjíríà sìn wọ́n, gbogbo wọn lọ́lọ́run máa ké kúrò. Ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi. Ó tọ́ lọ́run sọ nìyẹn o. Ó ní gbogbo ọmọ aládé yín inú yín lèmi yóò ké kúrò lọ́lúwa wí. Ní verse 4, ó ní báyìí lọ́lúwa Olúwa wí, nítorí ìrékọjá mẹ́ta ní Júdà ti Júdà, àti nítorí mẹ́rin, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò, nítorí wọ́n ti gan òfin Ọlọ́run, wọn kò sì pa àṣẹ rẹ̀ mọ́. Èké wọn ó sì ti ṣe kí ni? Wọ́n ti mú wọn ṣìnà, èyí tí àwọn bàbá wọn ti tẹ́lẹ̀. Yes. Eric Maro eléyà kúrò níbẹ̀, ọ̀rẹ́ ìwọ ló kàn wà lọ́bẹ̀ kọ́ lọ́kọ́ tiẹ̀ ojúlùmọ̀ ẹ ó wọ́ tó bá ti débẹ̀, Make sure èmi ló kàn o. Tó bá ti ṣe tẹ̀lé tí kúrò níbẹ̀, èmi ló kàn o. Àwọn apanilẹ́kúnjayé, Ọlọ́run apayínlẹ́kún. Ọlọ́run ìgbà tẹ́ bá dẹ́kun. Ezekiel 33 ló sọ from verse 1. Sáré kà. Kò tí sẹ́ni tó rí. 33 verse 1 to 3. Yes.
The word of the Lord came to me.
Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ mí wá.
Son of man, speak to your people and say to them,
Son of man, ó ní kí n sọ fún yín,
If I bring the sword upon a land,
tí mo bá mú ẹ̀mí ṣe ìjà wá sórí ilẹ̀,
and the people of the land take a man from among them, and make him their watchman, and if he sees the sword coming upon
tó bá rí idà tó ń bọ̀ sórí yín,
and blows the trumpet and warn the people,
tó bá tó fún ìpè, tó ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn wọ̀nyí,
then if anyone who hears the sound of the trumpet
ẹnikẹ́ni tó bá gbọ́ ìdíṣẹ́ ohun ìpè yìí,
does not take the warning,
tí ò bá gba ìkìlọ̀ yìí,
and the sword comes and takes him
tí ìdíṣẹ́ idà yìí bá mú lọ tọmọtọmọ, a ó bèrè ẹ̀jẹ̀ rẹ̀ lórí ara rẹ̀.
his blood shall be
Ṣùgbọ́n tá a bá dé ní pariwo tí mo pariwo fún ẹ tó ló fẹ́ lépa ẹ̀mí mi, ẹ̀mí tiẹ̀ ló máa di. There is no two ways about it. You wan try ẹ̀ wò, lọ gbìyànjú ẹ̀ wò, wá rí pé ẹ̀mí tiẹ̀ ló máa di. Ẹ̀rí ayọ̀ kan tí mo yọ, ọpẹ́ kan tí mo ṣe nígbà kan. Àwọn kan ló wé lé mi lọ́dọ̀ àkómọjọ. Olùsìyẹn ti mọ tí yó. Wọ́n ní, "I will waste you." Wọ́n ní, "You will waste yourself or you waste your son." Lọ́tọ́ dẹ̀ pé wọ́n àfi gàrà mi tí ẹ̀ mọ̀ pé bàbá mi ṣe ní bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Àkábíyèsí rẹ̀ wọ́n lọ́rùn. Àṣẹ Ọlọ́run sì nílò bẹ́ẹ̀. Mo wọ́n dà kí tó fi tèmi bàbá abẹ́ pẹpẹ ní gbogbo ìgbà. Tó máa tírígà ìgbẹ́ báyìí gàrà báyìí, apá ìfàyà báyìí ni mo ní kábíyèsí rẹ̀ lọ́rùn. Mo gbá mọ́tò mi sí kíá. Hello. Ẹ sà, speed tó pọ̀ jù ní mo lò. Mi rí tí ẹ̀rọ mo lọ tèmi nìyẹn, kọ́ máa mójútó. Mi ìlàjẹsára o, tó bá ti kọjá jẹsára Jésù o. Bíbélì mi ni mo gbójúlé o. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, ayé ò ní mú ọ.
Àmín Jésù.
Tí mo bá pariwo fún ẹ tó olóògbà, tí ìjà náà bá bà ọ́, á bèrè ẹ̀jẹ̀ lórí ara rẹ̀. Èyí tó burú jù ní pé kiri kí má ké, kí má ké gbàjarè, ìyà tẹ́ fi jẹ mẹ̀kúnnù ti pọ̀ jù, ó tó gẹ́. Oh my God. Ṣe ló yẹ kékeré gbàgbà kó wà ní live streaming? Ìsàlẹ̀ kó wà ní live streaming, kó rí mi, kó mọ̀ pé yẹn mi ni mò ń sọ. Bólúwa ṣe fi sí mẹ́lẹ́nu, bó ṣe rán mi sí èdè ṣe orílẹ̀-èdè. Mo ní mò ń sọ. Nevertheless, o ti gbọ́ pé o gbúdọ̀ ṣe kíni àwọn tá a kó sí ìkáwọ́ rẹ̀ pé kò tọ́jú lórílẹ̀-èdè bí orílẹ̀-èdè, tọ́jú wọn. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Tọ́ bá ní kí n ké gbàjarè tí mi ò bá ké, tí idà bá bá ọ, a ó béèrè ẹ̀jẹ̀ rẹ lórí mi. Ìyẹn ló jẹ́ ìgbàdúrà yìí ní Sunday. I'm yet to send it abroad to everybody to see pé tó bá jẹ́ èmi lọ́lọ́run máa pa tí ìlú yìí máa tò, kọ́lọ́run pa mí. Wọ́n tó bá jẹ́ kí ni Adédàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún nílùú Ògùn State, Sanwó-Olú nílùú Èkó, Ayédàtiwà lóńdó, Jàgàbá, tó bá jẹ́ òun lọ́lọ́run máa pa tí ìlú yìí máa tò, kọ́lọ́run yára pa wá kíákíá. And that's it. Ìyà yìí ti tó. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Put across a good policy that will ease the suffering of the masses. The masses are suffering. The masses are suffering. Wọ́n ti polówó ó bá tálákà. Kò sígbà kan tá ta ẹjọ́ ìjọba. Irú èmi sìn above 50 years going to 60.
Mi ì fìgbà kan enjoy ìjọba yìí rí. Secondary school tí mo lọ ni mo primary school tí mo lọ ni mo tilẹ̀ sọ pé mo enjoy díẹ̀ nígbà ìwà láàyè bàbá Awólọ́wọ̀. Lẹ́yìn tẹ́ ti dìtẹ̀ mọ́ Awólọ́wọ̀ tán, tẹ́ ti pa, táwọn baba ńlá yìí ti pa, àtìgbà yẹn láti rí yà yẹn. Ìjọba kì í ṣe ti mẹ̀kúnnù mọ́. Ìjọba Nàìjíríà ti di man no man, man o man no man. Tó o bá ti mọ èèyàn, o ò lè rí iṣẹ́ tó dáa ṣe, o ò lè rí ipò tó dáa dìmú, o ò lè rí oúnjẹ tó dáa jẹ. You must know somebody. Must everybody know everyone? Are we not equal before God? We are equal before God. But you know God, ẹ̀yin lẹ segregate, tẹ wá separate ara yín kúrò lọ́rọ̀ àwọn ènìyàn wípé náà you become one article of ostentation. You become a giffen good. Oh, ṣé mi máa jẹ nǹkan tí Mr. A ń jẹ ni? Oh, nǹkan tí Mrs. C jẹ sọ̀rọ̀ lèmi fẹ́ jẹ ni? Ṣáyè tó wà ibùjókòó wọn lè fẹ́ jókòó sí ni? You make yourself an article of ostentation. Ọlọ́run máa béèrè lọ́wọ́ rẹ̀ because ojú tó ní ni mo ní, etí tí mo ní ló ní, ẹnu tí mo ní ló ní. The same way ló fi dá wa. Wọ́n kàn lè dá mi tí mo há sọ̀rọ̀ jù ẹ lọ díẹ̀ ni. Amen.
Amen.
I am telling you, you cannot jump it over. Nígbà tí ìdà náà bá dé, torí ọlẹ́mi yóò rán idà sí i. Ọmọ ṣe sọ fún Jàgàbá láàárọ̀ yìí, Bọ́lá, Ọlọ́run yóò rán idà o. Pílátù ṣe kí ni? Ó wẹ ọwọ́ ẹ̀ mọ́, ó ní arákùnrin kò lẹ́sẹ̀ lọ́rùn. Nàìjíríà ò lẹ́sẹ̀ lọ́rùn, ẹ̀yin lẹ́kọ́ ìdí tí ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀. Ìjọ mímọ́ ò lẹ́sẹ̀ lọ́rùn, ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ̀yin lẹ́kọ́ ẹ̀ṣẹ̀ wọnú ìjọ mímọ́. Ẹ̀yin lẹ́kọ́ ẹ̀dá tó bà gbogbo rẹ̀ jẹ́. Ẹ kéde orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́. Iṣẹ́ tó yẹ ká ṣe ní Ọlọ́run, ẹ fi sílẹ̀ fẹ́ lómìíràn láti ṣe. Ẹni kò lè ṣe àgùntàn máa ṣe. Ìdájọ́ ń bẹ láàrin ìwà àti Ọlọ́run. There is trouble between you and God. Wòlíì òṣìṣẹ́ wòlíì mọ́. Hallelujah. Nígbà tí àwọn ogun ọ̀run nǹkan ìgbẹ́ wò kọ́lọ́ ọkọ̀ àga 12 jọ. Lọ́gbẹ̀ aṣọ ìpẹpẹ jọ. Lọ́gbẹ̀ kánú 52 buckets. Tùràrí àìlóye. Kí n torí kí ni? Mo fẹ́ bẹ̀rẹ̀ ní ìpadà. There is trouble between you and God. Ó lè jìbìtì. Àwọn ọmọ ìjọ pàápàá, they are vulnerables. Ibi tó bá ti ń tàn wọ́n jẹ, you will see them, they will fill the place. Bam! Brother mi kan, brother mi Prophet Marcus, ó ní wọ́n ti lọ yá omi òkú, wọ́n ti lọ gbà ní mọ́ṣúárì, wọ́n ti fi nu aga fún wọn. Gbogbo wọn jókòó lé wọn lè dìde mọ́, wọn ò tún lè lọ mọ́. Ọjọ́ tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ rẹ́rìn torí pé it tallies with what God revealed to me sometimes in the past. Olúwa mú mi lọ sí ìjọ ńlá kan nínú Celestial. Bàbá, Olúwa mú mi lọ sínú ìjọ ńlá yẹn nínú Celestial. Wọ́n máa gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn tó bá wà online. Olúwa ní kí n wò wọ́n ní agbègbè tí mo wà. Mo bẹ̀rẹ̀ sí wò wọ́n. Mo rí wípé they went to invoke the spirit of the dead. Wọ́n lọ invoke the spirit àwọn tó ti kú. Wọ́n dẹ̀ kó wọn wá sínú ìjọ láti wá bá wọn sìn. Mo wá pè Ọlọ́run, ṣé àwọn tó wá sí yìí tí mo ń wò bí òkú wọ̀nyí, ṣé òkú ni wọ́n? Ó ní òkú ni wọ́n. Ó wá ṣeéṣe kí òkú àtàlàyé máa gbé pọ̀. Ó ní ṣé mi ò rí pé apá àlàsí àárín wọn ni? Àwọn ènìyàn tó jẹ́ ènìyàn gidi, wọ́n apá wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn tó jẹ́ òkú tó lọ wọlé yẹn, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó ní ṣé mo rí bó ṣe pọ̀ sùwà. So ọjọ́ tí bàbá yẹn wá sọ̀rọ̀ yìí pé àwọn jí òun lọ láti lọ gba omi òkú ní mọ́ṣúárì tó.
Iṣẹ́ àwòrán wọn tó fi inú àga fáwọn èèyàn jókòó, tó bá ti jókòó wọn lè lọ mọ́. Ibẹ̀ lẹ̀rù ti bà mí pé kábíyèsí rẹ̀ Ọlọ́run, àṣẹ mi ní kọ́kọ́ lè fi hàn. There is trouble between you and God. Èyí tí mo sọ yìí, Cele ni mo sọ yìí o, lágbègbè yìí. Àtàwọn ènìyàn àtàwọn òkú ló jọ ń sìn nínú ètí ṣe abẹ́ rúfù kan. Bọ́n ṣe ń gbọ́ mi wọ́n ní, ah, wọ́n ló sọ yìí níbi tán. Ẹ lọ ṣe ti yín, kébì máa ṣe tèmi. Tó bá jọ́ Ọlọ́run ló rán mi, ẹ mọ̀. Kò lè lọ bẹ́ẹ̀ títí ìgbà kan bọ̀ tá a bèrè ẹ̀mí rẹ̀. Níbi tá a bá bèrè ẹ̀mí rẹ̀ tó bá kú tó lọ́wọ́ sí ẹ́, àwọn tí ò ní fẹ́ jẹ́ kó ní ìsinmi, wọ́n tún wá invoke spirit tiẹ̀ náà, wọ́n tún rán ẹni iṣẹ́ tó yẹ kó ṣe. Torí pé kí ni Bíbélì sọ pé a ó sá kú àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tá a bá kú, kí ló kù? Ìdájọ́. Nígbà tá a bá ṣèdájọ́, ìdá kó lọ sínú ọ̀run rere àbí kó lọ sínú ọ̀run àpáàdì. Ó tún wá lọ yá àwọn ènìyàn nínú ọ̀run àpáàdì láti wá sí kíni? Láti wá dáwó fún ẹ. Àwọn kẹlẹ́ máa rán lọ láti lọ kówó níbi tí wọ́n kówó sí pamọ́ sí. Wọ́n kówó wá fún wọn, kọ́ máa lè yó, kọ́ máa lè jẹun. Òun lẹ ṣe ń ṣe irú ẹ̀. There is trouble between you and God. You can't escape it. Hallelujah.
Hallelujah.
I will not wish to take much of your time. Ẹni tó bá rí ìwé Jeremiah orí 6, kó jẹ́ ká sáré ka. Ah, okay. Ẹ bá mi ka verse 14. Jeremiah 6:14. Quickly.
They have healed the wound of my people lightly, saying, "Peace, peace," where there is no peace.
Hallelujah.
Hallelujah.
Wọ́n sì ti wo ọgbẹ́ ọmọbìnrin ènìyàn mi fẹ́rẹ̀, yes. Wọ́n wí pé àlàáfíà, àlàáfíà, nígbà tí kò sí àlàáfíà. You see them? They will be proclaiming blessing, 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 prosperity, prosperity, nígbà tí kò sí àlàáfíà. I will not be part of them to deceive you. Mi ò ní tọ́ ẹ. Tó bá pẹ́ àlàáfíà níbi tí àlàáfíà kò gbé sí. Irọ́ gbáà, ó kàn wọ́n sáré lásán ni, ó jọ ìdìbò lásán ni. Kò sẹ́nikẹ́ni tó sọ ẹ̀mí rẹ̀ nù nínú ayé tí kò ní rí i. Ṣùgbọ́n ìwọ tó bá wà máyà, Bíbélì sọ pé wàá sọnù. Ó ní ẹ ṣe kí ni? Ẹ sọ ẹ̀mí yín nù kí ẹ bá lè ṣe kí ni? Kí ẹ lè rí i. Ní ìwọ̀n ọjọ́ díẹ̀, a ó kó yín jọ. Ẹ tú ara yín ká sórí mi. Ta ni ẹ? Who is that?
Rodiat.
Sit down. Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Verse 16 bẹ̀rẹ̀ ní kó kà fún mi kí tó jókòó.
Thus says the Lord, Stand by the road and
Gbọ́ ohun tí Olúwa wí. Ẹ dúró ní ojú ọ̀nà kí ẹ sì wò ó.
And ask for
Kí ẹ sì bẹ̀rẹ̀ fún èyí tí ṣe ọ̀nà ìgbàanì.
Where the good way is,
Kí ẹ sì rìn nínú rẹ̀. Kí ẹ sì rí ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n wọ́n wí pé àwa kì yóò rìn. Somebody shout hallelujah. Tí ẹ bá kọ̀ láti rìn, ẹ rí àyè, torí ẹni tó ní iṣẹ́ kò ní jẹ́ kí iṣẹ́ rẹ̀ bàjẹ́. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù ti Násárẹ́tì, nínú ayé yìí ò ní ṣubú dànù. Ẹ̀yin ọmọ Ọlọ́run tó wà níbí, ẹ ò ní ṣubú dànù o. Ẹ máa ra ìgbà padà. Ephesians 4 verse 17, 16. Ephesians 4:16. Ẹ máa ra ìgbà padà nítorí pé búburú ọjọ́ ò tó fún. Galatians 15. O tí rí Ephesians 4:15. Ẹ máa sọ òtítọ́ ní ìfẹ́.
We are going, we are
Wait. Ẹ máa sọ òtítọ́ ní ìfẹ́. 4:15.
Kí a lè máa dàgbàsókè nínú
Kí a lè máa dàgbàsókè nínú rẹ̀ ní ohun gbogbo. Ẹni tí í ṣe orí, àní Kristi. 16.
Láti ọ̀dọ̀ ẹni tí Sọ
Láti ọ̀dọ̀ ẹni tí
ara náà tí a sọ.
Ẹ rí kà.
Láti ọ̀dọ̀ ara ẹni tí gbogbo tí a ti
Kristi Jésù tí a sọ nípa rẹ̀, ara rẹ̀ láti jogún ìyè, jogún ìgbàgbọ́, ara rẹ̀ láti jogún àlàáfíà àti ìyè ara wa, títí tí a fi ṣe kí ni, tí a fi dé ojú ìmọ̀ ìgbàgbọ́, èyí tí a sì dé ibùdó ògo, ibùdó òtítọ́, èyí tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa. Ìyẹn ló fi sọ nínú ètò ìṣe John 14 verse 12, 13, 14. Nínú ètò ìṣe ìrìnàjò, sáré kà fún mi. John 14 verse 12, 3, 12, 13, 14. You are taking much of my time. Kẹ́ padà sí Ephesians 5 verse 16. Ephesians 4 15 la kà lẹ́ẹ̀kan. Ephesians 5:16 ní kẹwàá kà sí. John 14 verse 12, 3, 12, 13, 14.
Lótìtọ́ lótìtọ́.
Nítò lóòótọ́ lóòótọ́, òun ni mo wí fún yín.
Ẹni tí ó bá gbà mí gbọ́.
Ẹni tí ó bá gbà mí gbọ́.
Iṣẹ́ tí èmi ṣe. Iṣẹ́
Yóò ṣe iṣẹ́ tí èmi ṣe.
Yóò sì ṣe pẹ̀lú.
Yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tí Kristi ṣe lọ ayé. Yes, torí nínú Kristi láti sọ ìdí ayé. Yes, kí ló kà ní Ephesians 5 verse 16?
Ẹ máa ra ìgbà padà.
Ẹ máa ra ìgbà padà, nítorí búburú ọjọ́ tó fún tó bá ti dé, kò lè escape rẹ̀. Tí Ọlọ́run bá fún ìpè, tí ìjà náà bá dé,